Tọ́ ẹ̀yin mi nílé, ẹ wo ọ̀rọ̀ yìí, ó lágbára báyìí. Kọ́lọ́n kó ṣàánú wa ní àṣẹ ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ará community, àwọn náà ti ń gbégbèsè lórí ọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ ti ń bá ṣe yẹn débi kan, nítorí news tá a gbọ́ nísìn ó ní wípé àwọn vigilante tó wà ládùúgbò, wọ́n ti ń gbé ìgbésẹ̀ lórí àwọn kankan tó yẹ pé wọ́n dẹ̀ Ọlọ́run dẹ̀ fún wọn ṣe tí wọ́n fi arrest àwọn Fúlàní informant kan àti àwọn tí àtàwọn bandit kan náà tí wọ́n fi arrest wọn. Gbogbo ẹ̀ náà la máa rí wò nínú fọ́nrán yìí. Èèyàn mi nílé, ẹ jẹ́ ká fìkàlẹ̀ sí ẹ wo ọ̀rọ̀ pọ̀ tá a sọ, nítorí bàbá authority ẹ wọ́n sọ̀rọ̀, wọ́n tún pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Akéwùgbà Gold, àwọn náà sọ̀rọ̀, VDM sọ̀rọ̀, brother Oríyọmí Hamzat sọ̀rọ̀, àti àwọn incident míì náà tó jẹyọ. Gbogbo ẹ̀ náà la máa gbọ́ nínú fọ́nrán yìí. Ara àwọn authorities kan ní Oríire local government ní Ògbómọ̀ṣọ́, àwọn náà sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ kan tá a máa gbọ́ ní bíbá yìí. So bẹ́ẹ̀ ṣe ń wò lókè yìí, ẹ máa rí woman yìí báyìí nísìn, wọ́n ní wọ́n arrest wọn ní orí, ṣé Oríire náà ni àbí? Yes, wọ́n ní wọ́n, there is possibility kò yẹ pé she is linked to the banditry tó ṣẹlẹ̀. Mi ò rí ibi tí mo ti get update yìí, mi ò láǹfààní àti get more update from there. Like, ó dà pé ìgbà tí mo rí fídíò yìí, mo gbàgbé láti screenshot àwọn information tó fi síbẹ̀. That's why mi ò dẹ̀ rántí ibi tí mo ti get ẹ̀ mọ́. So aside that, ọ̀rọ̀ pọ̀ tá a gbọ́ nínú fọ́nrán yìí. Then also lórí ọ̀rọ̀ K1, gbogbo ẹ̀ náà la máa gbọ́ nínú fọ́nrán yìí. K1 àti Sunday Igboho, gbogbo ẹ wo ọ̀rọ̀ pọ̀ tá a gbọ́ ní bíbá yìí. But then ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí brother Oríyọmí Hamzat tí wọ́n sọ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà náà. Tẹ́ bá ṣe ń wo fídíò, ẹ má gbàgbé láti subscribe. Ẹ fẹ́ràn fídíò, ẹ dẹ̀ ẹ ń sọ pé ẹ fọ́n ká káàkiri ìgboro ayé káwọn èèyàn fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, nítorí awareness náà ni. Ẹ já sáré gbọ́rọ̀ ẹ̀ náà lẹ́nu brother Oríyọmí Hamzat. Mo ń bọ̀ náà, ẹ má sì lọ bí kankan.
Kí ọ̀rọ̀ yìí kó wà nínú record. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn kí wọ́n gbìyànjú láti bá wa share ẹ̀. Àánú gómìnà Ṣèyí Mákindé, àánú wọn ti fẹ́ máa ṣe mí báyìí.
Lọ́nà wo?
Gbogbo ẹ̀yin tẹ́ bá rí fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú láti share program yìí dáadáa. Current affairs òun lè tó tẹ́ ń gbọ́ yìí láti lè ṣe QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ní àánú gómìnà Ṣèyí Mákindé ti fẹ́ máa ṣe mí, because ìgbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, eré àwàdà òun la kọ́kọ́ ń pè kínní yẹn. Gbogbo wa ń pariwo pé ìjọba àpapọ̀, kí lẹ fẹ́ ṣe? But ń sìn ọ̀pọ̀lọpọ̀ yẹn ti wá shift blame yẹn sí orí Ṣèyí Mákindé. So ó wá dàbí pé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yẹn, ó ti kọjá bá a ṣe ń rò ó.
Ó kọjá ẹ̀.
Ìdí tí mo fi wá ní kí gbogbo ẹ̀yin èèyàn jọ̀ kẹ́ bá wa share program yìí dáadáa ni pé àwọn ọ̀nà tí fídíò yìí tá a fẹ́ kó kọjá lọ, ó dàbí pé bí ìpínlẹ̀ mẹ́fà àti Àbújá lọ́dọ̀ president wa. Ọ̀nà wo ni ẹ fi gbìyànjú? Ẹ jọ̀ọ́, àtúbẹ̀yìn pé kẹ́ bá wa share fídíò yìí dáadáa.
Àbẹ̀yìn o.
Òun ni pé àwọn South West governors, ìrànlọ́wọ́ wo ni wọ́n ń ṣe láti ran akẹgbẹ́ wọn tó ní ìpèníjà àwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ yẹn kó? Ìrànlọ́wọ́ wo ni àwọn South West governors, ìyẹn àwọn gómìnà tó jẹ́ ti ilẹ̀ Yorùbá? Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn South West governors, à ń sọ̀rọ̀ nípa pé kí ni gómìnà ìpínlẹ̀ Èkó ń ṣe láti fi ran akẹgbẹ́ rẹ̀ Ṣèyí Mákindé lọ́wọ́? Kí ni Dàpọ̀ ń ṣe nípínlẹ̀ Ògùn láti fi ran akẹgbẹ́ rẹ̀ Ṣèyí Mákindé lọ́wọ́? Kí ni bàbá dancing senator, bàbá oníjó lọ́sùn, kí ni wọ́n ń ṣe láti fi ran akẹgbẹ́ wọn lọ́wọ́ Ṣèyí Mákindé? Kí ni Ayédatiwa lóńdó ń ṣe? Kí ni tèkìtì, kí ló kọ ẹ̀? Àwọn èèyàn ti bá mi dárúkọ ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, kí ló ń ṣe? Kí ni Ramoni Abdulrahman Ìlọrin, Kwara State, kí náà ń ṣe láti fi ran akẹgbẹ́ wọn? Because ìpèníjà la lè pélé fún gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ńgbà tí kinní yẹn bẹ̀rẹ̀, gómìnà ẹ lọ fún wọn lówó tán béèrè, gómìnà ẹ lọ fún wọn lówó tán béèrè. Ṣùgbọ́n nígbà tá a gbọ́ nǹkan táwọn ajínigbé béèrè, nígbà tá a gbọ́ nǹkan tí wọ́n béèrè, kò sí ẹnikẹ́ni tó lè sọ pé kí gómìnà ò fún wọn ní nǹkan yẹn mọ́. DJ Babji.
Bàbá.
Ìgbà tí mo gbọ́ nǹkan táwọn agbébọn béèrè, mo ní kinní yìí ti fẹ́ dàbí pé ṣé o ṣe pé àwọn kan plan pé wọ́n fẹ́ hijack Nàìjíríà?
Ó yà mí lẹ́nu.
Ṣé o ṣe pé wọ́n kàn fẹ́ dá wàhálà lẹ́pẹ̀ kan lè hijack Nàìjíríà ni? Because nígbà táwọn ajínigbé ní ìjọba gbọ́dọ̀ fáwọn ní ₦1 billion, Lóòótọ́, tá a bá ní ká wò ó lójú tìjọba, olè làwọn náà, ẹ̀kẹ́ àwọn ìjọba náà kùsìkùsì wọ́n ló lọ. Owó yẹn ò ṣe problem. Ṣé ẹni tí wọ́n bá stop ẹ̀ níbi owó yẹn ni, ṣé ẹ believe pé gbogbo ọmọ Nàìjíríà àbá sì máa pariwo pé ìjọba, kápówó yẹn lè máa fún wọn tó fi máa tó àwọn ọmọ sílẹ̀, ẹ lọ fún wọn lówó yẹn? Kápẹ́ tó owó nìkan ni. Bẹ́ẹ̀ tìgbà tí wọ́n tún wá go ahead, wọ́n ní kíjọba tún fáwọn ní Hilux tuntun méjì, mọ́tò Hilux. Ṣé ẹ̀rí yẹn kò tún jọ nǹkan kan? Èèyàn lè rò pé ìjọba, ẹ má worry, ẹ fún wọn náà, kápẹ́ yẹn náà fẹ́ béèrè. Wọ́n wá ní owó yẹn kàn san sínú àkáǹtì kan ní Benin Republic. Ṣé ẹ pé wọ́n ti fẹ́ lọ irun iwájú papọ̀ mọ́ tìpàkọ́?
À ń gbọ́ yín, bàbá.
Tí èèyàn bá fẹ́ máa ro kinní yẹn, ẹlòmíì á máa rò wípé àbí ìjọba Benin Republic, ṣé a fẹ́ sọ pé wọ́n mọ̀ nípa ẹ̀ ni? Because nígbà táwọn ajínigbé bá ń sọ pé owó yẹn inú àkáǹtì kan ní Benin Republic òun ní kẹ́ ẹ san sí, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹni ẹ fẹ́ Hilux méjì, ta ló máa wá gba Hilux yẹn lọ́wọ́ ìjọba? Ta ni wọ́n máa rán wa ná? Àbí wọ́n á kàn nìkan lọ park síbi ó wá kéré? Wọ́n wá ní kán wá fẹ́ kí wọ́n fi òfin Sharia law tó jẹ́ òfin tó máa favour àwọn táwọn jẹ́ bandits, wọ́n làwọn fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan fi sínú ìwé òfin wọn, nínú constitution Ọ̀yọ́ State. Báwo ni wọ́n ṣe máa fi òfin tó máa favour bandits sínú inú constitution? Then wọ́n wá ní gbogbo àwọn tó jẹ́ àwọn ajínigbé bíi tàwọn tó ti kó sí prison kan lọ release gbogbo wọn. Kókó tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ìjọba ò ní lè fáwọn bandits ní owó tàbí gbogbo tán béèrè o. Àwọn nǹkan tán béèrè ti le jù o. Ṣùgbọ́n àwọn South West governors, ọ̀nà wo ni wọ́n ń gbà láti ran akẹgbẹ́ wọn Ṣèyí Mákindé tó ní ìpèníjà lọ́wọ́? Ìdí tí mo ṣe ní kẹ́ bá wa share fídíò yìí dáadáa nìyẹn. Ẹ jẹ́ àjọ ronú sí i, ẹ share ìfáwọn náà kàn gómìnà yòókù náà wá bira wọn pé ẹ má má rò pé Ṣèyí Mákindé ló kàn lé ní àmọ́ ìpínlẹ̀ tó kàn. Ọdún everyday ni wọ́n ń jẹ́ àwọn èèyàn kó o, but reason tí tó Ògbómọ̀ṣọ́ yẹn fi wá le tó bẹ́ẹ̀ yẹn, DJ Babjé, ó ní òye mi ọ̀rọ̀ rẹ o.
Bàbá.
Kẹ́ bá wa share kí gbogbo àwọn South West governors káwọn náà ronú sí nǹkan tá a sọ yẹn.
Ẹ̀yin mi nílé, ọ̀rọ̀ náà lẹ gbọ́ lẹ́nu wọn. Tá bá ní wípé ó dùn mọ́ wa lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, ẹ yá pé ẹni yẹn ò mọ nǹkan tó ń ṣe nìyẹn, nítorí kì í ṣe nǹkan tó yẹ kó máa dùn mọ́ èèyàn ni kí inú èèyàn máa dùn nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Èyí ṣe nǹkan tí èèyàn fẹ́ rárá rárá. Kọ́lọ́run kó kàn ṣàánú wa lórílẹ̀‐èdè náà ni, kó yọ wa kúrò nínú ibi, kó kó wa yọ ní ọwọ́ gbogbo àwọn agbésùnmọ̀mí. It is well. Ẹ wo, ẹ já sáré gbọ́ ọ̀rọ̀ tí representative kan sọ láti Oríire. Ẹ já gbọ́rọ̀ tí wọ́n sọ. Then lẹ́yìn náà, ọ̀rọ̀ sì tún pọ̀ tá a ṣe máa gbé yẹ̀wò níbí báyìí, nítorí a sì máa gbọ́rọ̀ àwọn èèyàn tó pọ̀. VDM náà sọ̀rọ̀, a máa gbọ́rọ̀ àwọn èèyàn tó pọ̀. Then àwọn agbódegbà tó jẹ́ agbódegbà bandit, àṣírí wọn ti tú, a máa rójú wọn nísìn nígboro ayé. Gbogbo ẹ̀ náà la máa rí inú fọ́nrán yìí. Já farabalẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa fẹ́ràn fídíò, ẹ subscribe, ẹ share sí gbòòrò ayé. Ń bọ̀.
Look at this school, for example, in that Esiele and Ori and Esiele and Yawota. They first of all went to Yawota and picked nine students. From Yawota to Esiele is about 5 to 8 minutes drive. And then they now came to Yawota to pick the remaining students and teachers. One of the teachers was trying to escape through the window. He was shot. Another person, he is not even a teacher, he's just an Okada rider. He was dropping somebody from Yawota in Esiele, and then they thought he was chasing them. He was shot. Because of 50 kobo. It's unbelievable. They thought he was chasing them. So now back to the school initiative and in most cases, the schools in the rural area are always about three, four classrooms, three, four classrooms.
So they're very remote.
It's very remote. You saw the video right away. It's a very, very remote area. Very, very remote. 2 days before the strike, there's a woman selling beans and bread. Normally, I take home is normally maybe 1,000, 1,200. But for the 2 days before the strike, she was making 10,000, 15,000, 20,000. She thought there was a market boom. So instead of saying it, probably to give information, to tell the baale or to tell any of the teachers that there are some certain people that comes here to buy. Oh, she thought it's only a business that is booming. Probably they are building some certain things factory or any other thing around that area. Unfortunately, it turned out to be that those people were doing what is called surveillance. So when they strike 2 days later, that's the time they say, "Ah, these people that were buying these beans and bread, worth of 10,000, 15,000. So this is the intention. This is the So you can now see that at times, information is also very, very, very vital.
So intelligence gathering.
Intelligence gathering.
So they're gathering.
You see, the forest move along almost seven states. Oyo, Kwara, Niger, Kebbi, Sokoto, up to. And then we are sharing border with Benin Republic and Niger. So in most cases, all these people, they come in, though, into that forest, and then the forest is very, very, very thick. It's very thick. No beginning, no end. But the saddest aspect of it is that the moment they don't stay in one place, they'll be moving, they'll be moving, they'll be moving. So tracking them again becomes very, very difficult. But these are people that comes in from other country and moving from one place to the other. The early part, do you know what they did? They took the children to surround themselves, and it was raining. So if you decide to attack, you kill all the 47 children, or they will kill them first before you even attack Human shield.
So they use them as human shields.
Tọ́ ẹ̀yin mi nílé, ẹ wo ẹni tó sọ̀rọ̀ tán o ní senator tó represent Ọ̀yọ́ North fún ti Oríire. It is well, kọ́lọ́n kó ṣàánú wa. Jẹ́ pé àwọn èèyàn ń sọ̀rọ̀ tó pọ̀, wọ́n ń sọ̀rọ̀ tó pọ̀. Mo rí nǹkan kan tó jáde tó ń sọ pé owó tó ń wọ Oríire yẹn lásán for security lérí abẹ yẹn no be small money, but then wọn ò fi ṣe nǹkan kan, pé ó wà lára nǹkan tí Ṣèyí Mákindé náà ò fi sọ̀rọ̀ nǹkan lórí ẹ̀. But then I don't know, it's just àwítúnwí ni, like àwọn èèyàn ń sọ and gbọ́ from one place to another. That's bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn, kọ́lọ́run ṣàánú wa. So òun náà láti gbọ́, láti gbọ́rọ̀ tí màá yẹn sọ. Ẹ jọ̀ọ́, share opinion yín lórí nǹkan tẹ́yin bá rò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀, ibi tá a máa lọ lónìí, in fact ó pọ̀, ó fẹ́ ṣe díẹ̀ nínú ní bíbá yìí. Ẹ já sáré gbọ́rọ̀ tí in fact, ṣé ká sáré gbọ́rọ̀ Very Very Dark? In fact, ẹ má yà ká ti gbọ́rọ̀ Very Dark Man. Ẹ rí fídíò tẹ́ ń wò lókè, ó ní wọ́n ti sọ lóní pé ó ga o. The moment vigilante group named Agbekoya rounded up the Fulanis bandits armed with their AK-47 in Oka Akoko. Sources confirmed that the bandits could not longer operate their motorcycle and the Oluode chanted ọ̀fọ̀ on them, rendering the bandits paralyzed. Ṣé ti gbọ́ báyẹn? Nǹkan táwọn èèyàn ń sọ gangan nìyẹn. Gbogbo àwọn tó ń lágbára tó ń ṣe kíní kan kan wá máa lo agbára wọn bíbà ẹ̀ tán fi mú àwọn ẹni ibi dànù dànù dànù. Òní nísìnyí, òní wọ́n ẹ̀rí wọ́n ṣe arrest ẹ̀, moment tán arrest ẹ̀ nìyẹn, wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ̀ lọ́wọ́. Wọ́n dẹ̀ wọ́n ní pé wọ́n ń lo Yorùbá ṣiṣẹ́ ń bi eléyìí nísìn. Now that is what people are saying. Ẹ lo nǹkan ẹ sọ pé ẹ ní nǹkan yẹn lọ́wọ́, ẹ lò kẹ́ fi mú àwọn bọ̀bọ̀ yìí, àwọn oníṣẹ́ ibi, ẹ lò kẹ́ fi mú wọn. And kudos to them jàre. Ẹ rí woman tí wọ́n mú ní tí wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ yẹn, ó dùn mí pé mi ò rí ibi tí mo ti rí write up yẹn. Nǹkan tí ó wà níbi write up yẹn ni wípé wọ́n mú woman yẹn because she is linked to the bandit, àwọn operation tó ṣiṣẹ́ ní Oríire yẹn. Mi bá kà fún wa for legitimate information. That is how I saw it actually. So that woman tó arrest yẹn, fídíò tí mo fi hàn wá yẹn ní nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ fídíò yìí, she is actually arrested and it's related to nǹkan tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. And in fact, then nínú mo rí update kan lénìí, wọ́n ní, in fact, ẹ máa wò lókè níbẹ̀, wọ́n ní bandits has, I mean, have released video of the retired army general kidnapped with wife along Matazu Highway, Katsina State. The terrorists are demanding for the release of their men arrested by Nigerian troops as part of their demands. Ó wà lára nǹkan táwọn demand fún ẹ. Ọlọ́run kó kúkú ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ẹ mi mọ nǹkan táwọn àbọ̀bọ̀ yìí ń wá káàkiri, kí n mọ nǹkan tó ń wá káàkiri. Ẹ kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí.
Ẹ̀gbọ́n, demand táwọn tó wà lọ́yọ̀ọ́ State náà tí wọ́n ń demand fún kan fún wọn ní 1 billion. Wọ́n ń béèrè wípé kan fáwọn ní kàkàkàkà, kan fáwọn ní ìbọn. Ṣé kán máa fún wọn yín ní kinní yẹn? Ṣé ìyí ṣe pé bóyá ẹ ti fẹ́ state government ń support yín nìyẹn? Ṣé pé wọ́n ti ń fund yín nìyẹn? Wọ́n tún fún yín ní Hilux, wọ́n tún rí release àwọn tán ti arrest ọmọ. Ẹ wo, kọ́lọ́n kúkú ṣàánú wa lórílẹ̀‐èdè nìjàre. Àwọn guys yìí, wọn ò mú ní kékeré o.
That is Peter. Sọ̀rọ̀ ẹ tí o bá ti ní conscience kò lọ́la o. Torí bí mo ṣe wà yìí, mi ò ṣe ọ̀rẹ́ politician. Àwọn tí mo ń pray fún wọn gan mọ̀ pé suspect làwọn fún mi. Kò sí politician tó bá ní mo gbowó lọ́wọ́ òun rí Nàìjíríà. Tí n bá gbowó lọ́wọ́ ẹ̀rí tó bá sọ òní kúre. Kí gómìnà yẹn jáde tó ní account number mi lọ́wọ́ àbí tí ó gbowó fún mi kọ̀rọ̀ pé kí n bọ́ gbé pamọ́. I'm not your friend because I know you are our enemies. Ọ̀tá wa ní ọmọ nobody ò ní àyè kankan lórílẹ̀‐èdè yìí. Ó tọ́ mo sọ fún ẹ yẹ o. Now lọ wo salary sójà, lọ wo salary ọlọ́pàá. Ẹ̀dẹ̀ wà nìkan lọ da ìyàkọ́ kú. Àwọn tó wà pé táwọn bá ti kú, ìyàwó àtọmọ wọn máa jìyà. The truth of the matter is this: ẹ̀yin tẹ́ dúró yìí, tó máa sọ fún pé Kàbírù ti dé o, ọmọ ta ni? Ọmọ Alifa ni o. Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ sọ honourable sọmọwó lọ́wọ́. Mọ̀mọ́, ó ti máa ń kàrà yín lọ́wọ́ o. 20,000 lẹ́ni kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ máa ń jó tẹ̀lé wọn lẹ́yìn lẹ́bàá Nàìjíríà jẹ́. Nílùú òyìnbó, kò sẹ́ni tó ń jó tẹ̀lé olóṣèlú lẹ́yìn. Everybody follow whom they believe on their phone. Òun náà lẹ bá débi kí church máa pín rice fún yín kẹ́ tó lọ. Mọ́sálásí tó bá ń pín mọ́sà, ìbẹ̀lẹ̀ tí ń kírun. Tí ò jẹ́ kẹ́ ẹ lọ́mọ ológun nìyẹn. Abiyamọ tí ò bá lè jìyà kó pa ẹnu ẹ̀ mọ́ nínú ìjẹkújẹ kò lè bímọ ológo. Ìjẹkújẹ wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Àwọn pásítọ̀ tó fẹ́ ta nǹkan fún yín, wọn ní sòótọ́ fún yín. Tọ́nà mọ̀ pa ẹ̀ ní gbọ́. Ó mọ iye àǹkárá àwọn olóṣèlú tó wà nílé ẹ̀. Ẹ̀yin náà máa gbé face cap òfò lé lórí. Ibi ọ̀rọ̀ dé dúró yìí, gbogbo yín gbọ́dọ̀ dìde. Nàìjíríà gbọ́dọ̀ yí padà.
And tá a tẹ̀ fi ń sọ náà nìyẹn pé bẹ́ẹ̀ bá ṣe ń wo, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní platform láti share gbogbo opinion yìí, gbogbo àwọn kinní yìí, ẹ bá ti ń rí àwọn fọ́nrán báyìí, ẹ má kàn máa wò ó, ẹ máa pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ káwọn èèyàn rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. That's the only way you can actually help in this situation too, you understand? Ẹ máa pín káàkiri. A sì gbọ́rọ̀ ti K1 The Ultimate o. Ẹ pé mo sọ̀rọ̀ pé K1 The Ultimate àti olóyè Sunday Igboho, a sì gbọ́rọ̀ tẹ́nìkan sọ lórí ẹ̀. Ẹnìkan tó àwọn àṣírí kan lórí ọ̀rọ̀ yẹn tí a máa gbọ́ nínú fọ́nrán yìí. VDM náà sọ̀rọ̀, then àwọn ọ̀rọ̀ míì náà jáde. Ṣèyí Akéwùgbà Gold, àwọn náà tún sọ̀rọ̀ nínú fọ́nrán yìí. So ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀rọ̀ tí VDM sọ náà ká tó ẹ̀ṣẹ̀ wá lọ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ nípa K1 The Ultimate àti Sunday Igboho, àti then a máa wá lọ gbọ́ ọ̀rọ̀ Sheikh Akeugba Gold. But ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ VDM náà. Mò ń bọ̀, ẹ má ti lọ kankan.
All right, the truth is, there's an agenda to Islamize Nigeria, and it's no jokes. Slowly, slowly, it's creeping in on us, and it's no joke. There's a very strong agenda to Islamize Nigeria from some persons, and we are not paying attention to it. We are not paying attention to it. The everyday Muslims are naive. The Christians are naive. The government are naive because they are not paying attention to it. But slowly, slowly, it's coming. It's coming. Nigerians, wake up. It's coming. That is the truth. Now, from the demand that the kidnappers of the Oyo State children and their teachers, from the demand that they made, I saw a pattern in the demand. I knew I saw something that I've seen somewhere before years ago, and I'm going to show it to you guys, right? So these are the demands that we made. Number one, 1 billion to be paid into an account in the Benin Republic. Number two, release of terrorists currently held in Agodi and Abolongo prison. Number three, two Hilux vehicle. And number four, amendment of Oyo State law to enforce and introduce Sharia law. You see, number one, it's not really important. They just put it there because they know money can be traced. If they want 1 billion, they will tell you to bring it in cash, in dollars. It's just $1 million. You can take it in cash. They don't need that money. So that one is not part of what they want. It's a decoy. Number two, however, it's really, really important. They really want number two. Number three, nah. What do they need two Hilux for? They have Hiluxes, they have money. They've been kidnapping a lot of people. Hilux is not their problem. If they can get ammunition that they are using, Hilux is not the problem. So number three is also a decoy. Number four, amendment of Oyo State law to enforce the Sharia law. This one will be hard, but that is part of what they want. You see, number two and number four is important. But number two made me start doing research. I knew I've seen it somewhere. And I'll take you back to 2016. Let's listen to this. So what he said here is the number two. The same thing that they are requesting is what Shekau requested for 2016. This video is from 2016. And 10 years later, they are requesting the same thing.
Right? Now, in this video, 2016, Buhari has spent 1 year plus in power. If you remember, when Buhari was campaigning in 2014/2015, he said he was going to bring stability and he's going to end insecurity. In 2014, Chibok girls were kidnapped during Jonathan's regime, during Goodluck Jonathan's regime. And then when Buhari came, he said he was going to end insecurity. 2 years, 1 year plus down the line, Chibok girls were still in the custody of Boko Haram. And then Boko Haram now made this video. This one, Shekau made this video to say, "Buhari, har yanzu da saura." Up till now, those girls, these people are still with us. Then he went further to say, if you want the Chibok girls, bring back our 'yan uwa. That is, bring back our brothers, our fellow terrorists that are in your custody. The same thing that these people are requesting for. But guess what? Even at that, these girls are still present with them today. But I want to show you something so that you will know that this agenda, there's a pattern, and we are not paying attention to it. Right? Now, what is the pattern? I'll take you back to the 7th of March 2024, right? 7th of March 2024. As you can see, Kaduna school abduction. On the 7th of March 2024, the abduction of 287 students, 150 girls, 137 boys, 287 students were kidnapped on the 7th of March 2024 in a school. In a school. 2 days later, 2 days later, on the 9th of March, they went again to another school in Sokoto and they kidnapped 15 pupils. 15 pupils in their hostel were kidnapped. 2 days after, 7th, they went on the 9th. On the 18th of November 2025, they went again. They kidnapped 25 schoolgirls. School, school, school. They kidnapped 25 schoolgirls in Kebbi State. As you can see on CNN, gunmen kidnapped 25 schoolgirls from Nigerian school and killed the vice principal. School, school, school. As you can see, on the 22nd of November 2025, armed bandits kidnapped more than 300 students from a Catholic school in Nigeria. This was in Niger State. School, school, school. On the 27th of April, they went to another school again. Gunmen kidnapped 23 pupils in an orphanage attack. Pupils, orphanage attack where they go to learn. It's an orphan home, they learn there. Do you understand? School, school, school. Then on the 15th of May, they went again. 42 pupils, 15th of May 2026, 42 pupils missing after Nigerian school attack, lawmaker says. This was in Borno State. School, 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 school. On the 15th of May 2026, as you can see, see the children, see their name and their age. 4 years, 6 years, 3 years, 2 years, 5 years. Then on the 19th of May, on the 15th of May, they carried 42. On the 19th of May, 4 days later, they went to Oyo State. Gunmen abduct 32, 39 students, seven teachers in an attack in Nigeria school, Oyo State, as Al Jazeera reported. Now, if we calculate all of this, 287 in Kaduna, 15 in Sokoto, 25 in Kebbi, 300 plus in Niger State, 23 again in an orphanage home, 42 in Borno, 39 plus 7, which is the teacher. Everything will give you 753. All these people, school, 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 education related, education, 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 education. So between the 7th of March 2024 to present day 2026, they kidnapped the total of 753 school students. What is the meaning of Boko Haram? Boko Haram means Western education is a sin. Now, in this context, people think Arna means unbeliever. People think Arna to Shekau means Christians alone. No. Arna means even Muslims that are not going to follow in his own doctrine. That is why he's kidnapping more of the Northerners, because he believes that you and I know the Quran. All of us are supposed to be on the same page. But at the end of the day, his own Islamization is what he wants to see. And the other Muslims are not aware. But he also used them, which I'm going to come. I will show you people that part. So everything that is going on now, these are his disciples. These are his disciples. The doctrine is still stuck in their head. It's still stuck in their head. The doctrine is there.
It's well calculated. That message is being carried that Western education is a sin. And every unbeliever in their own judgment will perish. And that includes Christians, Muslims, and every other person that they see and believe that is an unbeliever. And that's why in my previous video I told you that the Muslims will suffer more in this agenda. But there's an agenda to Islamize. I'll show you people more videos so that you understand more. But for now, I just want to take you in on Shekau.
Èèyàn mi nílé, ọ̀rọ̀ náà láti gbọ́ ní ẹnu VDM. Ṣe mọ̀ VDM, tá a bá ní èèyàn tó dàbí VDM tó pọ̀ díẹ̀ ní Nàìjíríà yìí, Nàìjíríà yìí máa da. In fact, ó sì ẹ̀ ti ń dára láṣẹ Ọlọ́run. Ẹ má jẹ́ ká fẹnu pé nǹkan míì, you understand? Nàìjíríà ti ń dára láṣẹ Èdùmàrè. So ẹ jẹ́ káwa náà gbìyànjú agbára wa, kékeré tá a bá ní, platform tá a bá ní, ẹ jẹ́ káwa náà gbìyànjú láti lò láti ensure pé a fi ń ṣe awareness, káwa náà dẹ̀ ensure pé à ń sọ fáwọn èèyàn bó ṣe ń lọ láwùjọ. Tá a bá ti rí nǹkan kékeré báyìí, ẹ jẹ́ ká tètè alert àwọn security agents so that they can work on it. Nítorí wa náà fi wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá rò pé bóyá ok, wọ́n ń gbowó lọ́wọ́ yín, wọ́n ń ṣe kinní kan, yeah, kò sí system tí ò ní tí ò ti corrupt. Gbogbo system ló ti wà corrupted, so náà ní àwọn tó wà corrupt ń bẹ̀. So bó ṣe rí nìyẹn everywhere. So ẹ má jẹ́ ká kàn tag ẹ pé generally bó ṣe rí nìyẹn. Ẹ wò, ká tó gbọ́rọ̀, in fact, ṣé ká kọ́kọ́ gbọ́rọ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́, ká tó gbọ́rọ̀ Ṣèyí Akéwùgbà Gold, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ tẹ́ni sọ nípa ọ̀rọ̀ K1 The Ultimate àti Sunday Igboho. Ń bọ̀ nà.
Sunday Igboho, Chief Sunday Igboho, Chief Sunday Igboho, ẹ̀ẹ̀mẹ́ta mo pè yín, ẹ̀ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run ní kẹ́ ẹ fi gbọ́ o. Abánidé ìbánidé bẹ́ẹ̀ o. Ẹ rántí ọdún 2, 2.5 àbí mélòó kan tẹ́ ẹ lò nínú àìbalẹ̀ ọkàn, nínú ìfàyàfù àbí kí náà máa ń pè àìbalẹ̀ ọkàn? Ṣe é rántí? Ẹ má jẹ́ ká tì yín o. Èyí tí ẹ wà ní party, ẹ má jẹ́ fẹnu ṣàlàyé. Ẹ̀gbọ́n ṣàlàyé, ẹ̀gbọ́n tí K1 sọ fún Sunday Igboho.
Gbogbo Yorùbá.
Gbogbo Yorùbá.
Wọ́n ní kó ṣíkun kó gbéra, gbogbo ayé àtẹ̀lé ẹ̀ o.
Ìgbòho Sunday mi.
Ọ̀rọ̀ ajínigbé, agbanipa nílẹ̀ yìí, ẹ jẹ́ kó wọlé, kó wọlé pátápátá. Ìgbòho, gbogbo ẹ̀yin ọmọ ogun, ibi yóò kẹ́ ẹ wà, gbogbo yín ẹ̀ má sùn, gbogbo ọmọ Yorùbá. Wọ́n jínigbé, wọ́n ń gbanipa, wọ́n ti wá bá sọ́dàṣà burúkú. Ìyẹn ò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìgbòho pé Gani Adams, gbogbo yín ẹgbẹ́ ra nílẹ̀.
Ọmọ Yorùbá.
Ìgbòho ṣà kó o parẹ́ ọ̀nà Kakanfò Gani Adams. Ẹ má fi president nìkan sílẹ̀ ọ̀rọ̀ yìí.
Ẹ̀yin náà gbọ́ níjó ní yẹn, níjó ní títí aláwọ̀kọ́ yẹn ṣẹlẹ̀, ṣe gbọ́ kankan ní jáde? Wọ́n ń tì yín ni, ẹ má dán lóhùn o. Bọ́n ṣe wà yẹn, Alhaji Wasiu Ayinde, bọ́n ṣe wà kí náà oyè wo náà jẹ náà, olórí ọmọ ọba of Ìjẹ̀bú land. Mo challenge yín lẹ́nìí, mo challenge yín lẹ́nìí, Alhaji K1 Ayinde Wasiu Marshal, mo challenge yín lẹ́nìí. 3 days ní 48 hours, tí ẹ bá ti ṣe tí mo sọ yìí, ẹ̀yin olórí, màá wá ṣe fídíò fún yín lẹ́yìn ìjọ 3 yẹn, màá wá ṣe súnà míì fún yín. Kí ni súnà tí màá fún yín ni pé olórí alábòsí of Nigeria land lẹ máa jẹ́. Ẹ bá mi gbọ́ fídíò yìí, ẹ bá mi gbọ́ orin. Wọ́n kọrin fún Ọbásanjọ́ ń time yẹn, ẹ̀wọ̀n náà kọrin fún Ọbásanjọ́ tó fi bọ́ Ọbásanjọ́, àsìkò yóò rọgbọ, ìlú òfrọrùn ẹ̀, àwọn èèyàn da aláṣẹ́wó. Inú ìgbà yẹn àti sìn, ìgbà wo la aláṣẹ́wó tẹ̀lẹ̀ tá? Ìgbà wo náà ti lọ́mọdé aláṣẹ́wó, lọ́mọdé ọmọ ọlọ́mọ báyìí? Ṣerú bandit ṣẹlẹ̀ láyé Ọbásanjọ́? Ẹ torí bẹ́ẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ lè sọ tòótọ́ ẹ jáde. Ẹ olórin gospel kan jáde fún recently, ó ní kẹ́ ẹ sọ̀rọ̀, àmọ́ gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ mọ̀ máa ń sọ̀rọ̀ lásìkò ọmọ Aláwùsá, ẹ má jẹ́ kí ìlú di ọmọ Aláwùsá o, àìsí ìwé Àyìndé o, àgbọ̀n kankan báyìí lásìkò Ọbásanjọ́. Ẹ bẹ́ẹ̀ lè bá bàbá létí tó bá sì ń pe orúkọ Ọbásanjọ́, wọ́n á fi pè yín because Ogun State, Ogun State ni. Ẹ wá rí nǹkan kan sọ báyìí ní ìsìn ẹ̀hùn ẹ fún bàbá aláyẹ ẹlẹ́yìn lẹ́kọ̀ọ́rin bẹ́ẹ̀ ẹlẹ́yìn tó bá débi pé tó fún bàbá lépèpè ẹ ní fi kọ́bọ̀ sí ilé dọ̀mọ́ sí ẹ rántí orin yẹn? Green Spring nìbàdàn láti kọ́kọ́ live orin yẹn kó tó di pé wọ́n ṣe record ẹ̀bọ̀ láti Amẹ́ríkà. So àwọn àgbọ̀n kankan ní ìsìn torí pé Tinubu jẹ́ ti yín, àgbọ̀n kankan. Mo challenge yín, tí ẹ bá ti sọ̀rọ̀ kan lórí bandit, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, 48 hours, Màá sọ, màá ṣe, màá náà sì súná yín. Ẹ máa wò pé kí lè fẹ́ sọ, kò ní kárí àbí ọlọ́wọ́ bá yóò wá jẹ́ ìtẹ̀wọ́gbà láṣẹ Ọlọ́run. Ọlá Mẹ́kà Mọ̀dínà, ọlá gbogbo bí wọ́n ti ké ó túbà lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lẹ́yìn lónìí, yóò jẹ́ ìtẹ̀wọ́gbà. Ó kọ yín àmọ́ jẹ́ olórí alábòsí of Nigeria. Ẹ wá ní kankan wí, ẹ wí kankan, wá keep mouth. Ẹ wá sọ fún Sunday Igboho, Chief Sunday Igboho, jáde kó káwọn ọmọ ogun jáde. Ìjọ ní ti Sunday Igboho tí wọ́n attack wọn, ṣé ẹ gbé àwọn jáde? Ẹ kọ́ ní kankan pé ẹ ṣàánú aláyé yìí, ẹ sọ alábòsí of Nigeria, chief alábòsí àkọ́kọ́, alábòsí of Nigeria ló kọ yín. Tẹ́ ẹ bá ti lè jáde kẹ́ ẹ sọ̀rọ̀, because ẹ aláyé ìsúnmọ́ yín, president ìsúnmọ́ yín, ẹ wá kọrin alájẹtán alájẹmúra nìyẹn. Ẹ wá rí nǹkan kan wí. Káláyé aláyé kan ní ayé president mi ni ẹ ti máa máa sọ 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 tí 48 hours tí ẹ bá ti yẹ fídíò pé ẹ Ọbásanjọ́ ò bá ṣe nǹkan kan lórí rẹ o, ó kọ yín yóò mọ̀ jẹ́ olórí ọmọ balẹ̀ Nàìjíríà, olórí alábòsí of Nigeria lẹ́ máa jẹ́, olórí alábòsí of Nigeria, K1 the ultimate.
Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yẹn o. Bó ṣe yẹ pé àwọn kan ń sọ wípé ẹ Olóyè Sunday Igboho, ẹ má yẹ káwọn èèyàn tì yín o, má yẹ káwọn èèyàn tì yín o, ẹ yẹ káwọn èèyàn tì yín o. But then, ẹ mọ̀, ẹni tó ní ìfẹ́ aráàlú rẹ̀ nínú, ẹni tó fẹ́, tó ní ìfẹ́ race ẹ̀ nínú, you understand, kí lẹ fẹ́ yẹ kẹ́ni yẹn ṣe ju kó gbìyànjú agbára rẹ̀? Ẹ ó máa gbìyànjú agbára ẹ̀ náà ni. At least anything he can do now at all at all tó máa help to ensure that there is peace and harmony in the community. Ṣé ẹ gbádùn mi bí? So that is exactly what he is doing, and I don't think anybody should try to silence him for doing such thing. I don't encourage that, and kò dẹ̀, mi ò dẹ̀ rò pé nǹkan tó really dáa náà báyẹn ni for us to encourage such. Let's leave him and let him do whatever he wants to do. But then, of course, any advice táwọn èèyàn bá ń give, whatever opinion táwọn èèyàn bá ń give, it's an opinion and it depends on the person they are talking about to now take it or leave it. Do you understand? Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ẹ já sáré gbọ́rọ̀ ẹ̀ Ṣèyí Kàkí Gba Gold náà. Mo ń bọ̀, ẹ̀yàn mi nílé, ó sì lọ́rọ̀ kan tèmi náà fẹ́ sọ.
Nínú àwọn tí ń jẹ gudugbẹ nínú owó bandit, ó làwọn negotiator.
If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you were the governor, would you accept those ransom?
Gbogbo àwọn tó jáde tán sọ pé parọ́ máa wà fà á, nígbà tí mo béèrè yìí pé ta ló ní ká ẹ gbàlejò sáà safe negotiator, kì í gbọ̀fẹ́ o, yọ gbà lọ́wọ́ ìjọba, yóò sì gbà lọ́wọ́ tiwọn. Tí wọ́n bá kidnap níbì kan, wọ́n plant àwọn kan síbẹ̀. Gbogbo ẹni tí ó bá máa sọ̀rọ̀, kó sọ ẹnu ẹ̀. Wọ́n record tí majority yín wí o. Ó lè jẹ́ ara yín tẹ̀ ní fura òní fún wọn ní information pé wọ́n ti ní tó kúta wọ́n ṣe. Kó tó jẹ mọ́ ọ̀rọ̀ radical ideology ẹ̀sìn, gbogbo àwọn tí ń dájọ́ ẹ̀sìn wa ní àpá ẹ̀sìn wa ní ẹ̀dúnbù ẹ̀, ẹ wá bá wọn sọ̀rọ̀ nítorí Ọlọ́run. Ìjọba Nàìjíríà bá mi lè sáàsì sáà lè kọ́sí lára Ibrahim Traoré Burkina Faso. Ẹ mọ̀ yí pé private security lọ́rọ̀ USA àti gbogbo ilẹ̀ Lárúbáwá ni tí wọ́n kóra wọn sábẹ́ Amẹ́ríkà. Ṣé sọ fún yín pé mùsùlùmí ni ààrẹ Amẹ́ríkà? Wọ́n ń ṣe mùsùlùmí, but security la need, including Saudi Arabia, tó fi débi tá a ti ń sin lọ ní Saudi Arabia. Ṣé ẹ mọ̀ yí pé ọwọ́jà security Amẹ́ríkà débẹ̀? Kidnapping nowadays is now a very lucrative business. Business gidi náà fi ń ṣe. Báwọn tó ń wa epo ṣe ń rí bílíọ̀nù làwọn kidnapper náà ń rí bílíọ̀nù níbẹ̀ o. FBM report àjọ àgbáyé, wọ́n ní láàrin ọdún 3 sásìkò yìí, àwọn tí wọ́n jí kó ní Nàìjíríà, they are very close to 5,000. Láwọn tí wọ́n kó wọgbó lọ, wọ́n close to 5,000. Àwọn tí wọ́n pa, wọ́n ti lé ní 700 èèyàn. FBN report. Ẹ wá tún wá mọ kíní kan dájú. Oríṣi mẹ́ta òun làwọn kidnapper yìí, òun làwọn bandit. Group mẹ́ta ni wọ́n. Àwọn group kan bẹ̀ tán jẹ́ professional. Àwọn yẹn, wọ́n ní international connection. Àwọn professional, àwọn yẹn wà lókè. Nínú wọn làwọn Boko Haram wà. Wọ́n wà highly linked. Kò sí orílẹ̀-èdè tí wọ́n wà connected mọ́, pàápàá jùlọ ní West Africa, pàápàá jùlọ ní Eastern world. Wọ́n wà highly connected. Wọ́n mọ̀ra wọn, ọwọ́ wọn máa ń sùn. Kò sí tí wọ́n ní ìdí tí wọ́n yìí gbà. Àwọn ọ̀gá pátápátá nìyẹn. Ibo làwọn yẹn wá gbà wọ Nàìjíríà? Arákùnrin kan gbé ní Abubakar Kawu Baraje, ní bí ọdún bóyá last year àbí 2 years ago, tó ń ṣe 78th birthday ń lọ sọ̀rọ̀ kan, ó wà lórí news, ẹ lọ́ka. Kawu Baraje, nígbà táwọn fẹ́ dìbò, ah, bàbá Buhari, ibi tó bá wà lọ́run, Ọlọ́run máa ṣàánú rẹ̀, yóò máa ṣàforíjì. Àdéhùn tíjọba yìí máa gbé wá, tíjọba Buhari máa gbé wọ Nàìjíríà máa kó kan wà ní.
Kò ní ṣe, kò ní ṣe.
Ó nígbà táwọn fẹ́ dìbò, táwọn fẹ́ lé Jonathan lọ́ba ìfọ́sì ní làwọn ronú pé káwọn lọ kó àwọn militia group, káwọn kó wọn wọlé.
Kò ní ṣàforíjìn.
Ó láwọn làwọn kó wọn wọlé. Ẹ lọ ka news yẹn, ń bẹ lórí Google dọ́là. Kawu Baraje lọ sọ bẹ́ẹ̀. Ó láwọn làwọn kó wọn wọlé with intention pé kán wá dìbò fáwọn, kán dẹ̀ lè halẹ̀ mọ́ àwọn àdúgbò òbí tí ọ̀tá bá ti lè wọlé, káwọn èèyàn lè túká ń bẹ̀. Wọ́n sì kó irinṣẹ́ gidi fún wọn, àwọn dẹ̀ san owó gidi. Ìjọba wọlé ìbò tán, ìjọba ò yà sí wọn mọ́. Wọ́n dán wọn kanú gbó. Àtijọ́ àti mú survivor náà ń wá. Ó yẹ káwọn náà padà sílùú wọn gbà wọ́n ti gbowó iṣẹ́ wọn padà, wọn dẹ̀ dá gbogbo oníṣẹ́ padà. Ibi àdánwò tí wọ Nàìjíríà lára ló fi wá di pé wọ́n ń ronú mining site, ibi tí gold wà, ibi tí lithium wà, ibi tí oríṣiríṣi nǹkan wà. Wọ́n ń lé àwọn èèyàn kú ní locality yẹn. Wọ́n invite àwọn òyìnbó kán máa wá kó nǹkan yẹn, kán máa fi fún àwọn ní ìbọn àti hard currency.
N tó fà á tí wọ́n fi kọ́kọ́ gbogbo ilé ìtàn sí lọ anywhere àti yẹn bá ti rí i pé gold wà, lithium wà, àtàwọn nǹkan olówó iyebíye, wọ́n lé àwọn ará abúlé yẹn kúrò. Ẹ̀yin òrùn pọ́kàn pààyàn ni wọ́n fi ẹ̀sìn bojú ni, kì í ṣogun ẹ̀sìn. Wọ́n fi méje owó torí wọn lè padà sílùú wọn mọ́. Wọn àwọn yẹn tó yàtọ̀ sáwọn tribe Nàìjíríà bẹ́ẹ̀ tẹ̀jẹ̀ Haúsá ni gbogbo wọn sọ, wọ́n tó yàtọ̀ díẹ̀. Kí ni nǹkan tí mo sọ débẹ̀ ni pé ẹ wá wò láti gbà yẹn, àwọn international group yẹn, àwọn ní aburú jù. Ó mì gbà wọn tí wọ́n pè wọ́n wọlé wá dìbò, àwọn ní wọ́n fa wàhálà sí Nàìjíríà lọ́rùn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn private bẹ̀, àwọn olórí olóṣèlú mọ̀ bẹ́ẹ̀ nú àwọn tí wọ́n ní àwọn yẹn. Àdúgbò tí wọ́n bá mọ̀ pé ibẹ̀ ni opponent àwọn ti rérò, wọ́n á tẹ wọ́n síbẹ̀ pé ẹ lọ disperse wọn, ẹ dàbẹ̀rù kán má rí bò mẹ́. Nígbà tó jẹ́ pé ibi tó wọ́n ti rí ìbò òjijì kò bá rí èèyàn bẹ́ẹ̀, ọ̀dọ́ táwọn ní àwọn ọmọ báwo ṣe wọlé. Olóṣèlú ń bẹ nú àwọn tí wọ́n nìyẹn. Ìjọba kan tí ń bẹ lórí àga tí ò bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á lọ àwọn yẹn láti da ìlú yẹn láàmú. Fúnra aráàlú ni ó sọ pé àfi ọmọ máa lọ. Àwọn olóṣèlú wọ́n ń lò yẹn. Àwọn ẹlẹ́ẹ̀kẹta làwọn ní individual, àwọn ọmọ èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn oní one chance, àwọn wọn rẹ́ nìkan tó park, wọ́n park mọ́ lẹ́gbẹ̀ẹ́. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta, kò sẹ́ni tí kì í pààyàn nínú wọn. Àwọn owó tó ń kálukú wọn gbà ló nílànà bọ́ sí ń gbà. Ẹ wá dákun, kí n tó parí ọ̀rọ̀ yìí, ẹ wá jẹ́ kájọ wò, èèyàn mélòó ní jẹ nínú ìbàjẹ́? Èèyàn mélòó ló jẹ́ pé ìbàjẹ́ ní jẹ? Kúrò nílà tó fi fil ardi ba'da islahiha. Ilẹ̀ tá a bá ti fọ̀ mọ́, ẹ má tó bàjẹ́ mọ́, ẹ má jẹ́ ó bàjẹ́. Kí ló dé tẹ̀ ń jẹ ìbàjẹ́? Èèyàn méje ní jẹun látara bandit o. Èèyàn mélòó? Èèyàn méje, seven ní jẹun látara bandit. Ló fi jẹ́ pé owó kékeré ọ̀ka wọn, billions lówó tó ká wọn lẹ́nu o. Àkọ́kọ́, ẹni tí ń jẹ́ ń bẹ̀ làwọn atọ́ gangan, àwọn tí ń gbé bọ̀ dání, àwọn tí ń lọ kó yẹn gangan, percentage tí wọ́n lọ ga jù. Àwọn ẹlẹ́ẹ̀kejì, ó làwọn international body tí wọ́n ní wọ́n ń send nǹkan sáwọn náà, wọ́n jọ ń pín ní. Ẹlẹ́ẹ̀kẹta làwọn facilitators, àwọn uniform men ní wà nínú àwọn facilitator wọn, láwọn tó jẹ́ pé ìjọba ń sanwó oṣù fún wọn, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fáwọn míì tí wọ́n ń bàlújẹ́, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn local informant, wọ́n ń jẹ́ ń bẹ́ẹ̀ o. Wọ́n ní strike nílùú kan kí ó má sí informant o. Ẹ lọ gbọ́ yẹn. Èyí tó ṣẹlẹ̀ sí family mi kọjá ni mo fi rántí níbi ọdún 5 sẹ́yìn. Ẹni tó wà nínú ilé kẹ̀kẹ́kẹ́kẹ́, òun ló gbé olè tìta wájà. Ọ̀kan ṣẹlẹ̀ ní Port Harcourt, bóyá bí last week ló máa ṣẹlẹ̀. Arábìnrin kan tó wọ báǹkì, tó wá dúró lẹ́gbẹ̀ẹ́ nìkan, ó dọ̀tí ń gbọ́ lára ẹnìyẹn, ó dọ̀ tó ti máa ń gbọ́ rí. Ibẹ̀ ló ti fura pé sí ẹni tó kidnap òun, tó rape òun láì mọ iye ìgbà kọ́lẹ̀ nìyí. Ara rẹ̀ ò balẹ̀ mọ́, torí gbogbo ìgbà tí wọ́n kidnap ẹ̀, wọ́n dà nǹkan bójú. Àmọ́ ọkùnrin yẹn nínú rape ẹ̀, gbogbo ìgbà, gbogbo ìgbà òun ni máa rape ẹ̀ jù. Ó ṣe pé àwọn security bank nínú pé ẹ bọ́n, ẹ mọ̀ dára kùnrin yẹn lọ, ẹ dákun, ẹ bọ́n check ẹ mú wọ toilet, ẹ pé kó bọ́ ṣòkòtò ẹ, kó bọ́ trousers ẹ. Níbi apá ọ̀tún ẹ̀, tattoo ń bẹ níbi ẹ̀gbẹ́ itan tó súnmọ́ bí nǹkan ọmọkùnrin rẹ̀, ó ṣe tattoo síbẹ̀. Tẹ́ ẹ bá ti rí tattoo ń bẹ, ẹ mú kidnapper ni, ẹni ó kidnap òun. Wọ́n bá mú wọ toilet, wọ́n bá tattoo ń bẹ lóòótọ́. Ní Nàìjíríà yìí náà ni, ó yá last week àbọ̀sẹ̀ 2 sẹ́yìn mà ní nílẹ̀ Ìgbò. Àwọn nípa ránṣẹ́ pa àwọn ọlọ́pàá, wọn wá gbé. Ibi mo wá lọ, ọkọ̀ arábìnrin yẹn wá dé, wọ́n ránṣẹ́ pé wọ́n ní kó wá identify rẹ̀. Nígbà tó ọkọ̀ arábìnrin yẹn rí lórí pé, ah, tailor tí ń bọ̀ òun ránṣọ lélẹ́yìí, tailor tó free nínú ilé òun débi pé kò síbi tí ó kì í wọ̀. So tailor ló mú àwọn èèyàn yìí wá. Àṣẹ gbogbo ọjọ́ tó ń wọlé òun, àṣẹ ìyàwó òun ti wọ̀ lójú, ló sì rape ìyàwó òun débi pé ìyàwó kan ò lè mọ ìgbà tó rape ẹ̀. Ó lè lé ní pé títa pé kọ́ wá já ló jẹ́ kí n sọ pé àwọn informant wọ́n ń jẹun níbẹ̀. Bákan náà làwọn local chief, àwọn baálẹ̀ sọnù, baálẹ̀ sọnù, ẹ máa dánwò. Wọ́n bẹ́ẹ̀ nù àwọn tó ń jẹ nínú oúnjẹ yẹn, nínú àwọn tó ń jẹ ń bẹ̀ làwọn surveillance. Tí a bá kidnap níbì kan, wọ́n plant àwọn kan síbẹ̀. Gbogbo ẹni tí ó bá máa sọ̀rọ̀, kó sọ ẹnu ẹ̀. Wọ́n record tí majority yín wí. Ó lè jẹ́ ara yín tẹ̀ ní fura òní fún wọn ní information pé wọ́n ti ní tó kúta wọn ṣe, wọ́n ní gbèsè tó kúta wọn ṣe. Àwọn informant yẹn, tí wọ́n bá tó wá ń gbowó lọ fún wọn, gbogbo bí ẹsẹ̀ báwọn tó ń gbowó lọ sí ń lọ, àwọn kan monitor wọn gbogbo junction ni wọ́n fi lè sọ fẹ́ni tí ń gbowó bọ̀ pé yes, àmọ́ kó bọ̀ ibi báyìí lóde, kó lè máa bá wọ ẹ̀ à ń sọ ẹ o. Ẹni tí wọ́n máa ti surveillance ní fún wọn ní information, wọ́n lè ní surveillance bíi 10 ní gbogbo junction. Ibi mo wá ń lọ ni mo wá dé. Nínú àwọn tí ń jẹ gudugbẹ nínú owó bandit, ó làwọn negotiator. Gbogbo àwọn tó jáde sọ pé ń parọ́ máa wà fà á. Nígbà tí mo béèrè yìí pé ta ló ní kẹ́ ẹ gbàlejò sáà safe, negotiator kì í gbọ̀fẹ́ o. Yọ gbà lọ́wọ́ ìjọba, yóò sì gbà lọ́wọ́ tiwọn náà. Àwọn ni wọ́n mú ta ni ó jẹ negotiator láàrin wọn, ẹni tí wọ́n trust pé kò ní jàǹbá wọn. Wọn lè kó 10 billion kalẹ̀ kí tiẹ̀ náà wọn kà lọ́wọ́, kò bọ́ sí o. Àmẹ́ni tá a wí yóò ṣe perfectly. Nígbà tí ìjọba níta ni ó wà á lọ, ó ṣe olóhùn ó lọ bẹ́ẹ̀, ẹ ṣe ìwé bẹ́yìn lẹ́ràn òun, ẹ dẹ̀ fóun security ní tó fà tọ́lọ́pàá fi ń tẹ̀lé kiri nìyẹn. Ẹ abẹ́ ẹ rí ọ̀rọ̀ gbogbo àwọn àfa àtẹwájáde tẹ́ ń sọ jágbajàgba yìí, wọ́n rí náà gà, wọ́n mọ anything nípa ti lọ láyé. Àwọn tí ń jẹun bẹ̀ wọ́n pọ̀. Àlókun ajínigbé tó wàlú kò yé wa mọ́.
Kò yé wa mọ́.
Kò yé lówó, kò yé mẹ̀kúnnù, kò yé jọba. Ọba tó láyé àképe ẹ.
Àmín.
Àwọn tí ń bẹ ní ibẹ̀ yọ wọ́n jáde, bá wọn pín bẹ́ẹ̀ olúwa mi. Mọ̀jẹ̀ bá wọn pín bẹ́ẹ̀ olúwa mi. Mọ̀jẹ̀ bá wọn pín bẹ́ẹ̀ olúwa mi o. Mọ̀jẹ̀ bá wọn pín bẹ́ẹ̀ olúwa mi. Mọ̀jẹ̀ kí wàá ní solution? Bọ́lá bá dàrú báyìí, kí ni solution? Ó kálukú ọ lọ prepare, ẹ lọ mọ̀ bẹ́ẹ̀ ṣe protect ara yín. Ó kálukú ọmọ yọrìn, ó kálukú ọmọ rìn tìfura tìfura. Ọlọ́run ló lè là wá. Kò síbẹ̀ yẹn ṣe lè fura tó ẹni ọlọ́pàá fi kó bẹ́ẹ̀ padà kó bẹ́ẹ̀. Ẹ lọ equip ara yín, ẹ̀yin ọ̀dọ́ ní community community, ẹ̀yin tẹ́ ẹ kọ́ nípa chemistry, ẹ̀yin tẹ́ ẹ lọ wọgbọ́n tẹ́ ẹ fi lè attack àwọn tó fẹ́ jẹ yín run mí ní ká ẹ lò láti fi bàlújẹ́. Bí wọ́n ṣe mú everybody bí ẹ díẹ̀ yìí kò dáa tó nǹkan. Number two, gbogbo tó jẹ mọ́ ọ̀rọ̀ radical ideology ẹ̀sìn, gbogbo àwọn tí ń dájọ́ ẹ̀sìn wá ní apá Ẹ̀sìn wa ní ẹ̀dúnbù ẹ̀. Ẹ wá bá wọn sọ̀rọ̀ nítorí Ọlọ́run. Ìjọba Nàìjíríà bá mi lè sáàsì sáà lè kọ́sí lára Ibrahim Traoré Burkina Faso.
Á bá wọn sọ. Á bá wọn sọ.
Àfa kan ló jẹ́ onírètí ideology ní Burkina. Ó gbé wọn gbé lọ kóòtù, ó sì ràn lẹ́wọ̀n. Làwọn ọmọ ọ̀rọ̀ ọ̀sẹ̀ tó lọ ní o, làwọn ọmọ ìjọ ẹ̀ ní abájáde wọn protest. Kókó bá wọn jà. Ó lẹ́yìn ọlọ́pàá ẹgbẹ́ wọn, ẹ arrest gbogbo wọn. Wọ́n sì arrest gbogbo wọn tó sì kó wọn láwọn sójà lọ́wọ́. Ó láwọn eléyìí fẹ́ jagun jihad, wọ́n fẹ́ jagun ọlọ́. Àwọn Boko Haram tẹ́ ń bá wọn jà, ẹ lọ fún wọn training, ẹ máa tì wọ́n wájú kí wọ́n máa lọ bá Boko Haram jà. Ogun Ọlọ́run ni wọ́n fẹ́ jà, jihad nù. Ẹ̀mí ìsìn wọn máa rin àwọn sójà. Àmọ́ ẹwà kíẹ́fù, ẹ̀sọ́ wọn lọ́wọ́, ẹ̀sọ́ wọn lẹ́sẹ̀. Àwọn ẹni ẹ̀ ti wájú. Ẹni ọba kú, ó ti kú, jihad ó ti bá tiẹ̀ lọ ni. Ìjọba sáà ní lóru yẹn náà lórí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ kọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìsìn yìí, sáà ní padà lórí eléyìí. Number 3, ìjọba, bàbá gbọ́, bàbá ní gbọ́, fani bọ̀, ìyẹn ń bọ̀ ní north. Àìmọye ní ọjà kó tó ti sá kúrò lóko. Ilẹ̀ Yorùbá tá àti ẹ̀ lóko tó nǹkan yẹn ti sá kúrò lóko. Báwo nìyẹn ò ṣe ní wá dé ní 2027? Number 4, nítorí yẹ kíjọba ó ṣe ọ̀rọ̀ Old Ọ̀yọ́ National Park yìí àti Kainji Lake Park àti gbogbo àwọn etí òwúlò yẹ wá park wọn. Number 5, ẹ franchise tó ní ìṣe security ibi ó ti kan ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹkùn.
Ọ̀rọ̀ náà láti gbọ́. Ẹ wo, ní orílẹ̀-èdè tá a wà yìí, ojúlalá kan fi ń ṣọ́rí. Òun ni kí mo sọ, ojúlalá kan fi ń ṣọ́rí. Bó bá rò wípé bóyá ìwọ ò mọ̀ tán, ò gbọ́n tán, irọ́ ni. Àwọn tó mọ̀ ju ẹ lọ wọ́n wà. You understand? Ojúlalá kan fi ń ṣọ́rí ni o. Ẹ nǹkan ń ṣẹlẹ̀, gbogbo èèyàn tó ń ṣẹlẹ̀ nílùú yìí, wọ́n sọ fún ẹ wípé ok, má travel ní alẹ́, má ṣe nǹkan báyìí. Ò ní wípé ẹ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ gan jàre, kíní kan kíní kan. O ò dẹ̀ ní nǹkan kan tẹ́lẹ̀ ẹkùn, o ò jẹ nǹkan tẹ́lẹ̀ ẹkùn, ẹ o dẹ̀ kàn fẹ́ máa lọ báyẹn, like o ò ní Kristi àbí o ò máa ka kéwù rẹ dáadáa kó o mọ̀ pé yes, o mọ nǹkan tó o ní, o mọ nǹkan tó o dì mú. You understand? O kàn fẹ́ máa lọ blindly. Ah, Ọ̀yọ́ ló wà o. Gbogbo situation tó ń ṣẹlẹ̀ nílùú yìí, everybody needs to be very very careful. And mi mọ nǹkan táwọn èèyàn fi ń yọ ti prayer kúrò ń bẹ̀. Táwọn èèyàn sọ, tán bá ti sọ̀rọ̀, tí ẹnìkan bá ti sọ̀rọ̀ pé ẹ pray, ẹ pray, àwọn èèyàn máa sọ wípé ẹ prayer kọ́ ló lè ṣe kinní kan. Ah, prayer wo ló kọ́ ló lè ṣe? Prayer lè ṣe o. Kò sí nǹkan kan tí àdúrà ò lè ṣe. Ẹ má jẹ́ kí àwọn èèyàn kankan deceive yín wípé kò sí nǹkan tí prayer lè tí yóò ṣe. Ẹ má yẹ kán deceive yín. Of course, work and pray ni. So it's not about pé you are just praying, praying, praying. You must also work and do something about it. And okay, sẹ́yìn lẹ máa wọnú igbó láti lọ tako àbí kojú àwọn agbésùmọ̀mí o? Kì í sẹ́yìn lẹ máa ṣe náà. Ṣé báwọn agbófinró ló máa ṣe? So ẹ ṣe kúkú ẹ fàdúrà tí bẹ́ẹ̀ bá dẹ̀ ní nǹkan míì tẹ́ lè ṣe, bóyá you have equipment, you have some things to help the government about this, then do your best now. Do your part jare. Do you understand? Okay, this is my part that I can do to create awareness, because I feel I have this small platform, not a big platform, but at least this small platform to create awareness and use my voice to say one or two things and to ensure that people are up to date about what is going out in the community. So kò wá ní pé mo ṣe ń sọ ìbáyìí nísìnyí, báwọn sọ pé irọ́ ní act act. Ṣé èmi náà wà lọ sọ pé èmi náà fẹ́ gbébọn, mo fẹ́ máa tẹ̀lé wọn? Number one, government will first of all ask pé ta ló fún yín permission láti gbébọn? Then it's a criminal offence to even have firearms. So that bó ṣe rí nìyẹn. So táwọn èèyàn bá sọ pé ẹ gbàdúrà, àwọn wòlíì bá sọ pé ẹ gbàdúrà, is their office. Nǹkan tán mọ̀ ṣe nìyẹn, nǹkan tán dẹ̀ máa sọ̀rọ̀ ń pẹ́ nu. So ọlọ́pàá ò lè máa sọ pé ẹ máa gbàdúrà, because tó bá sọ pé ẹ máa gbàdúrà, ìgbà yẹn gan lẹ máa rí bú pé lẹ máa rí mú bú pé, I mean, lẹ máa rí bú pé kí ni, kí ló ń ṣe lè mo sọ pé ká máa gbàdúrà. Ọ́fíìsì ẹni pé kó gbé ìbọn and protect lives and properties. So why you now saying máa gbàdúrà? You understand? I mean, I'm not talking about out of the office o. Tó máa kúrò ní ọ́fíìsì ẹ̀, you can, but then based on their principle, based on iṣẹ́ tó ń gbà, that is what they are meant to do. Ṣe get me báyẹn? So it is so I just feel like clarifying this. Tẹ bá dẹ̀ ní ọ̀rọ̀ kan àbí méjì láti sọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa jù sí abala rí sí ìrí lámàrí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.